Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa la bá lé. Ó máa ṣe o, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Junior ẹnì kan ló mọ̀. Ẹ wo àwòrán tí mo fi ń wọ̀nyí yìí. Àwọn agbésùnmọ̀mí ni o. Gbogbo bí wọ́n ṣe ń ya wọlé, àṣírí tó tú wá tú báyìí ni wípé majority wọn, inú igbó òun ni wọ́n ń gbà tí wọ́n fi ń wọ ìlú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pariwo síta. Ó ní màá kan tó jáde tó ní, "Ẹ wo, ẹ jẹ́ kí gbogbo wa máa gbàdúrà, ẹ máa gbàdúrà nítorí pé àwọn ará bíi wọn ò ṣeré. Tí ẹ rí ibi tí wọ́n ń gbà wọlé rèé, kọ́lọ́run ṣàánú wa ni." Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o, àwọn ọmọ ìlú ti pariwo pé, ẹ wo, kò tí ẹ ṣe eléyìí ń ṣe àkókò tá a máa máa gbàdúrà mọ́. Kò sí nǹkan tí àdúrà fẹ́ solve o, bí kò ju pé kólúkálukú lọ wákàlà tiẹ̀. Ṣe ibi tí level yẹn ti dé báyìí? Wọ́n ní kólúkálukú lọ wá irin tó máa fi gbá rẹ̀ lẹ̀, nítorí pé bó ṣe ń lọ, àwọn ìjọba yẹn gan wọn ready àti help anybody. Though wọ́n lè máa gbìyànjú lọ́dọ̀ tiwọn bí wọ́n ṣe bó ṣe mọ, ṣùgbọ́n bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn. Wọ́n ṣe ń pa wọ́n lọ́tùn ni wọ́n ń pa wọ́n lọ́sì. This one don pass prayer o, revolution na im we need. Gẹ́gẹ́ bí èèyàn kan ti ṣe sọ báyìí, ó ní eléyìí ó ti kọjá ká máa gbàdúrà. This is not time for prayer. Enter market, go buy your own kala for protection. Ṣe ń gbọ́? Well, àwọn kan tún pariwo pé, well, if you wan start prayer, you fit start on your own, but as far as me and my family is concerned o, we don go buy our own kala. Ṣe ń ríṣẹ́? Ìyàlẹ́nu ńlá ló jẹ́ because àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí, olúkálùkù ti gbà ká mú. Gbogbo time táyì máa ń pariwo pé ẹ jẹ́ ká pariwo pé a fẹ́ wọn Nàìjíríà. Àwọn èèyàn ń sìn kò tiẹ̀ nídìí preaching mọ́. Olúkálùkù ti mọ ibi tó belong, ibi tí ìlú yẹn wà tó bá dé sìn rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo pé we don't need to pray for anything, anything wey wan sup, make e sup, we only kpai once. Táwọn èèyàn bá ti ń sọ àwọn ọ̀rọ̀ báyìí, kẹ́ ti mọ̀ wípé ó ní bó ṣe jẹ́. Ṣe bẹ́yìn náà rí káwọn èèyàn máa ní pé tí kú bá fẹ́ dé kó wá, tí kú bá fẹ́ wá kó wá, pé kò sí nǹkan tó ń ṣẹlẹ̀, pé àgbàdúrà mọ́, ó ti sú wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yẹn nìyẹn o. Láìpẹ́ la rí àwòrán kan tí pásítọ̀ yẹn jáde tó ń sọ fún àwọn ọmọ ìlú wípé ẹ wo tí wọ́n, because wọ́n ti jí àwọn èèyàn gbé gan nílùú yẹn, kò yé yín, wọ́n ti jí àwọn èèyàn gbé gan nílùú yẹn. Pásítọ̀ yìí wá jáde, ó ní pé ẹ wo, tí wọ́n bá fi lè jí òun gbé, ẹ ń sọ fún àwọn ọmọ ìlú yẹn lẹ̀, àwọn ọmọ ìjọ, ń sọ fún wọn pé tí wọ́n bá jí òun gbé, ẹ jọ̀ọ́, ẹ má wàá gba òun o, ẹ kẹ́ anybody má lọ máa dáwó kankan kiri o, pé ẹ nídìí kẹ́ dáwó, ẹ kí wọ́n ṣàfo wọn àti àwọn ará bíi kán fi òun àti wọn lẹ̀ nínú igbó, tí wọ́n bá fẹ́ pa àwọn kan pa àwọn, pé ṣùgbọ́n pé in fact òun máa máa gbàdúrà pé kán tètè pa òun, nítorí pé òun lòun máa pé ẹ̀jẹ̀ òun ló máa stop gbogbo ìranù tí wọ́n ń ṣe. Ó ní pàápàá jùlọ àwọn tí wọ́n ń pa àwọn Kristẹni, tó máa make sure wípé òun bá wọn fà á, pé ẹsẹ̀ wọn ò ní balẹ̀, pé ẹsẹ̀ wọn ò ní balẹ̀, ọkàn wọn ò ní balẹ̀, gẹ́gẹ́ bí bàbá yẹn ti ṣe sọ. Lọ́wọ́ yìí, ó ti wá dójú ẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pariwo pé kí ló ń jẹ́ àdúrà? Àwọn ò nídìí àdúrà o. Oníkálukú ti ní pé it's better kó jà fún orí ara ẹ̀, ọ̀ tó bá fẹ́ kú, tó bá fẹ́ pa anybody, kan pa anybody, pé kò sí nǹkan tí ó kàn wá. Ẹni yẹn jáde pé ẹ máa wo àwọn ọmọ kéékèèké tí wọ́n ń gbébọn ẹ lọ́wọ́ yìí gan, tẹ́ bá tiẹ̀ ń rí gbogbo àwọn yẹn, in fact ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójúmọ́, ẹ̀mí èèyàn ò jọ any of them lójú látàrí wípé nǹkan tó ti promise wọn. Láìpẹ́ làwọn sójà tí wọ́n pa bíi mélòó nínú àwọn ará bíi, wọ́n pa àwọn agbésùmọ̀mí. Àwọn kan wá ń pariwo pé ẹ̀hẹ́n, finally wọ́n ṣe pa àwọn eléyìí sìn, àwọn virgin méje òun ló ń dúró dè wọ́n lọ́run. Èmi ò wá mọ̀ nǹkan tán promise wọn. Wọ́n promise wọn virgin. Ṣé torí virgin ni wọ́n ṣe ń pa àwọn èèyàn kiri? Ìyẹn tó bá jẹ́ òótọ́ ni o. Ìyẹn tó bá tiẹ̀ jẹ́ pé òótọ́ Because gbogbo nǹkan táwa mọ̀ ni wípé wọ́n kàn ń tanra wọn ni. Ẹ bẹ́ẹ̀ ni, olúkálùkù kàn ń tanra ẹ̀ ni. Kò sí nǹkan kan tó ń jẹ́ virgin kankan níbi kankan. Tó má tiẹ̀ fẹ́ fún ẹ virgin gan, ṣé ilé ayé tí wọ́n wá live torí virgin wọ́n ṣe wá live ayé tiẹ̀ kó máa pa àwọn èèyàn ní ìpakúpa? Oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀. Most of them, nǹkan tó ń wà after ni wọ́n ṣàfẹ́ gbalẹ̀. Wọ́n ní forefather wọn, nǹkan tó sọ fún àwọn ni wípé gbogbo ilẹ̀ tó wà Nàìjíríà o, àwọn làwọn ní. Ṣẹ́yìn náà ṣẹ́yìn gbọ́rọ̀ ẹ̀pá, àwọn làwọn ní gbogbo ilẹ̀ lọ́wọ́ yìí. Àwọn ọmọ ìlú, ibi tá à ń lọ ni wípé gbogbo ọmọ ìlú wọn ti surrender báyìí pé ẹ wo, nǹkan tó bá máa ṣẹlẹ̀ òun ni kó ṣẹlẹ̀. Nǹkan tó bá máa ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀. I left when I was 16, but I am the person who still troubled about Nigeria now, looking at it to become a CPC. Èèyàn kan tẹ̀ ń pa pé òun tẹ̀ àti age of 16 lòun ti sá kúrò nínú ìlú yẹn, lòun ti kúrò nínú ìlú yẹn, ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ ọpọ́n pé òun gan ò sí ìlú yẹn, ọkàn òun ò balẹ̀. Bó ṣe wà nìyẹn o, ọkàn ò lè balẹ̀. Which prayer when you open your eyes and voted for APC? Okay, àwọn kan pa pé àwọn ìjọba APC, àwọn ni wọ́n wà ń díẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ṣe sọ. Ẹ̀yin náà tẹ lọ vote fún wọn, but ẹ má jà tanra wa o. Bóyá o vote fún APC o, o vote PDP o, o vote ADC o, o vote SDP o, gbogbo wọn party kan náà ni gbogbo ẹ̀. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Party kan náà ni wọ́n. Gbogbo àwọn tó ń pa pé ẹ tẹ́mi bá wà ń bẹ̀, ẹ tẹ́mi bá wọlé tán, ah, in fact, wàá rí nǹkan tí n máa ṣe àìmọye. Ó wá dàbí pé kinní yẹn doctrine ni. Tó máa fẹ́ wọlé báyìí, wàá máa gbọ́ oríṣiríṣi, ẹ máa ṣe gbà, máa ṣàwò. In fact, wọ́n máa bú ẹni tó wà ń bẹ̀ pé eléyìí báwo, ò ṣe dáadáa bọ́, jẹ́ káwọn náà wọlé. Ó ti wá di routine báyìí. Jẹ́ káwọn náà wọlé, kò sí kankan tí wọ́n máa gbé ṣe. Ṣèbí ẹnu ẹ̀ náà ni gbogbo àwa yìí. Láìpẹ́ yìí ni Àtíkù jáde tó sọ pé, ah, pé in fact, pé bàbá Bọ́lá Ahmed Tinubu, pé the way tó fi ń ṣèjọba ẹ, pé láyé má dán wò, àní gbà pé nǹkan burúkú ló ṣe, pé káwọn ọmọ ìlú má gbà, ẹ má gbà fún, ẹ máa pariwo wọn síta. Ìwọ ni pé káwọn èèyàn máa sọ̀rọ̀ kí ẹ máa pa wọ́n lẹ́nu mọ́. Fine, Àtíkù sọ̀rọ̀, tòótọ́ ni ìyẹn náà wà ń bẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ jáde pé ṣùgbọ́n Àtíkù, ńgbà tí wọn náà wà ń bẹ̀ gẹ́gẹ́ bí vice president, ò gbé kankan ṣe náà, àpò yín náà lẹ́ ń pawó sí. In fact, gbogbo time tí yín gan ni kò ní iná ò bẹ̀rẹ̀ sí ní sí nílùú, tẹ́ ń ta generator, tẹ́ ń ta oríṣiríṣi. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. So nǹkan tá à ń sọ sí ni wípé most of all these people, at the end of the day, tán bá dé bẹ̀ náà, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kí ni ọ̀nà àbáyọ báyìí? Kò ń ṣàdúrà o. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe sọ pé àdúrà ò lè ṣe é, ṣùgbọ́n ọmọ ìlú, kò sí nǹkan tàdúrà ò tún lè ṣe náà. Ẹ máa fi àdúrà náà ká máa fi lé kí Elédùmarè kó ṣàánú wa. Bẹ́ẹ̀ ni o, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀là ní dé bá ó dàbọ̀.